Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n ń pe ẹni yẹn ní Pastor Ṣọlá, ṣùgbọ́n èmi ò ní pè wọ́n Pastor Ṣọlá, Mr Ṣọlá. Ẹ bá mi pè wọ́n, Amẹ́ríkà ló wà. Tẹ bá níbi tẹ́ ti lè bá mi tag wọn, ẹ bá mi tag wọn. Mo fẹ́ play nǹkan kan fún yín. Mo máa ń sọ kíní kan fún gbogbo yín. Ṣé ń gbọ́ mi? Celestial Church of Christ ló bí mi sí. Ẹ lè rí mi kí n má lọ gbàdúrà lẹ́niwẹ̀ẹ́. Mi ìgbàgbé orísun mi. I was born and bred in Celestial. Ṣé ń gbọ́ mi? Tí n bá wá ń rí tí èèyàn kan ń fi ẹ̀tẹ́ nu Sẹ̀lẹ́ lára, ó máa ń dùn mí. Èmi náà máa ń bú wọn, ẹ má ṣì mí gbọ́ o. Tó bá ṣe nǹkan tí ò dá, máa call wọn out. Èmi ò sí ní ibi ìbàjẹ́. Ṣẹ́rí, wọ́n sọ pé téèyàn bá ti ń sọ̀rọ̀ jù, ó máa ń ṣì sọ. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe ń wo máa yẹn mọ́. Mi ní pè ní pásítọ̀ Mr. Ṣọlá. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ṣe mọ́ ó lulẹ̀ tí glam, ṣe rántí ó lulẹ̀ tí glam tó kó gbogbo owó medical Amẹ́ríkà tó lọ fi ṣe wedding lẹ́kọ̀ọ́, tó ṣe cake 20 million? Ẹ ti rántí? Ṣe ti rántí? Ibi tọ́rọ̀ ò ti jọ mí lójú nìyẹn, ọ̀rọ̀ Mr. Ṣọlá. Ìgbà tí Tóyìn kó gbogbo owó Amẹ́ríkà tán, tó jí gbogbo owó tó jẹ́ kó fi ṣe medical kinní fún wọn l'Amẹ́ríkà, tó kó tó lọ fi ṣe pepper dem wedding, kò sí pásítọ̀ tó tẹ̀lé. Ṣé Tóyìn ò ní chọ́ọ̀chì ni? Ṣùgbọ́n ti rí pé Mr. Ṣọlá oníjẹkújẹ ni, ó wá mú láti Amẹ́ríkà, ó wá mú lọ sí Nàìjíríà. Ṣé gbogbo yín mẹ́rin tí mo sọ? Mi ní pè wọ́n pásítọ̀. Máa yìí jẹ́ nìkan tí máa ń wò tẹ́lẹ̀, a máa ń sọ̀rọ̀, ṣùgbọ́n ìgbà tí mo rí pé he talks too much, I step back. Máa tó pera ẹ̀ ní Mr. Ṣọlá yìí, ẹ má gbọ́ o. Ó lóun relationship expert, ó ní òun pastor. Ẹ jẹ́ kí n play nǹkan tó sọ. Mr. Ṣọlá Jordan, ẹ jẹ́ kí n play nǹkan tó sọ kẹ́ gbọ́. Gbogbo yín kàn fí pé torí àwọn Sẹ̀lẹ̀ ò kí ń sọ̀rọ̀, ẹ máa fẹ́ máa fi aṣọ àbùkù kọ̀ wọ́n, ọ̀run abayé yín jẹ́. Kò sí gbogbo chọ́ọ̀chì tí ò sí, ẹ gbàgbé ẹ̀. Ìtorí Sẹ̀lẹ̀ ò fi tí wọ́n bò ní Pentecostal, wọ́n ń do pásítọ̀, wọ́n ń do ọmọ ìjọ bíi wèrè ni. Gbogbo ọmọ akọrin wọn, kò sí ìtàn tí ìdò tán. Ṣùgbọ́n Sẹ̀lẹ̀ ò ń ṣe nǹkan tí wọ́n bò. Ẹ wá fi pé ẹ ọ̀nà ṣe matchmaking, ẹ ti rí pé lórí burúkú bíi tiẹ̀ ló máa fi ṣe matchmaking fún wọn. Just because Sẹ̀lẹ̀ ò kí ń fi tí wọ́n bò, ẹ wá fi pé ẹ lè máa kọ Sẹ̀lẹ̀ lábùkún lé gbogbo ìgbà. Pásítọ̀ Tọ́lá, mo dẹ̀ farabalẹ̀ sọ pé ẹ̀ ní ṣoríire fún statement tó jábọ́ lẹ́nu yẹn. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín, because bó ṣe máa ń rí nìyí. Ó ti wò pé tóun bá dárúkọ Redeem, Redeem lè wọ́n máa bọ́tà fóun. Ó wò pé tóun bá dárúkọ Pentecost, House on the Mountain, wọ́n á bọ́tà. Ó wò pé tóun bá dárúkọ Pásítọ̀ Alẹ́ Ìyábọ̀ Òjó, asọ̀rọ̀. Sẹ̀lẹ̀ ló wá mú. Ṣọlá, a lè má gbé ẹ lọ court, ṣùgbọ́n àwọn ogun ọ̀hún wọ́n á fi ẹ́ lákàlàkà, wàá bọ́ta, wàá sọ fún gbogbo ayé pé irọ́ ló ń pa, because irọ́ ló pa. Ṣọlá Jordan, ó form ọ̀rọ̀ tó sọ yẹn ni. Mo lè fi gbogbo ayé mi bẹ́ẹ̀. Ṣọlá Jordan, ó form ọ̀rọ̀ tó sọ yẹn ni. Gbogbo nǹkan tó sọ yẹn ò sí Sẹ̀lẹ̀. Ẹ jẹ́ kí n play fún yín, ẹ jẹ́ kí n play fún yín. Ẹ má bínú, má play fún yín sì kẹgbọ́ kí n wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ń bọ̀, ń bọ̀.
Ok, mo ti rí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ o, máa yí sókè kẹ́ gbọ́. Not now. Oh, shit. Mi ní TikTok mi báyìí o, bó mo ti lè wò. Ah, kí ni máa ṣe o? I don't want to use it on TikTok. Ah, oh, kí ni máa ṣe ń sìn? Tí n bá click kíní yẹn, TikTok ló ń gbé mi lọ. Mi ìdẹ̀ ní TikTok lórí bíbá ẹ̀, mo dẹ̀ fẹ́ play kíní fún yín. Oh, mo ń bọ̀, ẹ hold on. Mo ní TikTok lórí kíní, orí TikTok ló ń gbé mi lọ. So kí ni mo lè ṣe? Kí n wo lórí Google náà? Mo fẹ́ ọkọ̀ tiẹ̀ ni, èyí tó cut yẹn mo fẹ́ play. Ó sọ̀rọ̀ gan, but èyí tó cut, but mi wá ní TikTok yín báyìí, because tí n bá ní mo kí n download TikTok. Ṣe ti rí? Tí n bá ní kí n download TikTok, ó máa béèrè a lot of things because gbogbo fóònù mẹ́tẹ̀ẹ̀ta ní TikTok wà. Ok, tó bá wà lórí IG, ẹni tó bá wà lórí IG mi, ẹ send ẹ̀ sínú inú WhatsApp náà ló wà, but tí bá click ẹ̀, ó ń gbé mi padà lọ sí TikTok because inú TikTok ló wà. Ok, ó wà ní page Daddy Freeze. Ibo ní page Daddy Freeze? Ẹ bá mi sọ ibi tó wà kí n sáré lọ wò. Ok, ẹ jẹ́ kí n lọ sórí orí Instagram Daddy Freeze. Ẹ jẹ́ kí n sáré lọ sórí IG Daddy Freeze. Mo ń bọ̀, ẹ má bínú o, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ok, ẹ ní sùúrù fún mi, ṣe ti gbọ́? Ẹ má bínú, mo ti wà lọ́dọ̀ Daddy Freeze. Ẹ jẹ́ kí n sáré wá. Mo ń bọ̀. Ok, mi ìwà mọ̀ bí àti sẹ̀lẹ̀ ló máa cut sí bíbá yìí o, ṣóyè yín? Mo ń bọ̀. Sis, tẹ bá ń wò mí, ẹ bá mi wá ti Instagram, ẹ bá mi wá ètò cut ní Instagram, ẹ jọ̀ọ́ sis. Ok, fídíò ẹ méjì ni. Èyí tó cut pọ̀ sí bíbá yìí, ẹ bá mi lọ wá èyí tó cut pọ̀. Ń bọ̀. Èyí tó cut pọ̀ sí bíbá yìí, but ẹ jẹ́ kí n lọ wá ti sẹ̀lẹ̀ yẹn. Ń bọ̀. Ok, mo ti rí.
Àwa tá a máa ń ṣàgbàgbà rí.
Mo ti rí, mo ti rí. Ẹni sùúrù.
Let me tell you this. I used to attend selection before.
Ẹni sùúrù.
You see, whenever
Ẹni sùúrù.
Let me tell you this.
Ẹ máa wo.
I used to attend selection before. You see, whenever the àgbà méje, irọ́ ni gbogbo àwa tá a máa ń ṣàgbàgbà rí. A máa lọ wẹ̀ fáwọn sisi yẹn ní òwò, a máa fọ, a máa fi kẹ̀kẹ́ fọ gbogbo ìdí àtọmú wọn. Irọ́ ni gbogbo ẹ̀. Nàlá ìmàlá. Ìtẹ́lẹ̀ mi máa ń sọ̀rọ̀ Yorùbá lẹ.
Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Ṣé kí n tún play fún yín? Ok, ẹ jẹ́ ká gbọ́ tán, ẹ jẹ́ ká gbọ́ tán, màá wá analyse ẹ̀.
Lẹ́mi yẹn sọ, ọmọ ẹ̀mí, ọmọ ẹ̀mí ló ń sọ, ọmọ ẹ̀mí ni mí nìyẹn. And so, it's a lie. Religion is causing a lot of problem for us in Africa. I'm telling you, until we stop being religious and become spiritual, our country will remain the same forever.
Ṣé ń gbọ́ nǹkan tó sọ? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ó ní àwọn sẹ̀lẹ̀, ó lóun máa ń bá wọn ṣiṣẹ́ àgbà méje. Ṣé ń gbọ́? Ó ní tó bá wá ti sọ pé káwọn lọ wẹ̀ fáwọn obìnrin yẹn, ó láwọn àwọn làwọn máa lọ wẹ̀ fáwọn obìnrin yẹn. Ṣọlá Jordan, tí ò bá dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn, gbogbo nǹkan tó fi àárò ẹ̀ kó jọ, ó máa bàjẹ́ mọ́ ẹ lójú. Ṣé rí nǹkan tó sọ yìí kò ṣẹlẹ̀? Sẹ̀lẹ̀ lọ bí mi sí. Tó bá lọ sí sẹ̀lẹ̀, tó bá fún ẹ níṣẹ́ àgbà méje, tó bá gbàdúrà sínú omi fún ẹ tán, tó bá ní kó lọ wẹ̀, gbogbo churches ló ní bathroom ọkùnrin lọ́tọ̀, bathroom obìnrin lọ́tọ̀, àbí kò yé yín? Ẹni kí Ṣọlá bá mi kó bọ́ta kó sọ church yẹn, kò sí ọkùnrin tó lọ ń wẹ̀ fún obìnrin. Ẹ gbàgbé pé ẹsẹ̀lẹ̀ ti di bákan, kò síbi tó ti lọ ń wẹ̀ fún ọkùnrin àbóbìnrin. Tó tẹ bá ti gbàdúrà tán, oníkálukú ti lọ, obìnrin yẹn máa gbé omi. A ní proper bathroom, wọn kì í wẹ̀ ń ta, proper bathroom, covered bathroom. Mi ì tí rí láyé yìí tó ní kọkùnrin lọ wẹ̀ fóbìnrin. Ṣọlá ní àwọn wá ń fi Ọwọ́ tẹ ọyàn, ọwọ́ tẹ ìdí, coming out from a man, a father tó yẹ kó níyàwó bí ọmọ. Ẹ wo bó ṣe ń parọ́ mọ́ Sẹ̀lẹ̀. Mo pé 49 lọ́dún yìí, 49 years mi tí mo fi wà ní Celestial Church of Christ, irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Tẹ bá rí ibi tó ti ṣẹlẹ̀, ẹ fún wa lórúkọ church yẹn. Celestial Task Force, wọ́n máa ti ṣọ́ọ̀ṣì yẹn pa ni. Even níbi tí Sẹ̀lẹ̀ wà strict dé, ọkùnrin àtobìnrin ò kí ń jókòó pọ̀. Ẹ lè rí wa nínú church ká jókòó pọ̀. Ọkùnrin máa jókòó sáyé ọ̀tọ̀, obìnrin máa jókòó sáyé ọ̀tọ̀ ni. Ẹ wo ọ̀rọ̀ tó ń jábọ́ lẹ́nu ọkùnrin burúkú ará Ìbàdàn apárí. Ó wá ní wọ́n ní tẹ bá lọ tẹ bá, oh Jesus Christ, ó ní tó bá gbàdúrà tán, àwọn ọkùnrin táwọn máa lọ ń wẹ̀ fún wọn ni. Ṣáwọn obìnrin tó ń wẹ̀ fún yẹn ṣọ́ọ̀n lọ́kọ ni? Ẹ máa lè ṣoríire sa o. No, ẹ sọ fún mi, àwọn sisi àwọn, because some of the people listening to us on social media, they are gullible. They believe anything. They believe anything. Look at what is spilled. Wọ́n ti gbé gbogbo kinní yẹn káàkiri. Wọ́n ti gbé kiri. Just because you want to be relevant, just because you want your video to go viral, why lie? Gbogbo nǹkan tó sọ pátá, ó make it up ni. Ṣé eléyìí ló sọ pé òun ṣe relationship expert? Eléyìí ló sọ pé wọ́n wá ń gbé ọ̀rọ̀ wá bóun. Eléyìí tí ò láṣìírí. He talks too much, so he spilled nonsense. To that my brother in America and every Celestial churches tó ti jáde, Celestial member tó ti jáde fún this rubbish of a man. Eléyìí tó jẹ́ kó ti fi ṣe nǹkan oṣù dàbí ó lè bọ́ta fún mi o. Àgùntàn mi ò kúkú jẹ lábẹ́ yín, mi kú tọrọ owó lọ́wọ́ ní rí. Àpọ́nlé nípa à ń celebrate ara wa, à ń tẹ̀lé ara wa lórí internet. Ẹ lè jáde fún mi o. Ṣẹ́fẹ̀ pẹ́nu yín mú dáadáa. Ẹ jáde fún mi. Kájọ fa láìní yẹn, káyé yín wá bàjẹ́ sórí internet, ẹ̀yin olórí burúkú yìí. Kí ni church ṣe fún ẹ ganan? Tó bá máa bú wọn, dárúkọ yẹn. Dárúkọ yẹn. Mo sọ fún yín pé many people, ìmí inú wọn gan ṣe Sẹ̀lẹ̀. But just Sẹ̀lẹ̀ ò kí ń, Sẹ̀lẹ̀ ò ní wàhálà. Wọn ní pé a fẹ́ gbé wọn lọ church, a fẹ́ gbé wọn lọ bìkan, a fẹ́ gbé wọn lọ court. Ṣé you understand? So they think they can rubbish that church. Ẹ wo lórí burúkú pastor kìíní kan tó gbé Àǹtí Kẹ́mi lọ sí prison ìjọsìn náà. Ẹ wo pastor yẹn náà, ìgbà tóun náà máa sọ̀rọ̀, Sẹ̀lẹ̀ lòun náà bú. Kí ló dé náà? Ṣé kò sí ní Pentecostal ni? Why tẹ́ ẹ fẹ́ náà àbùkù kọ́ church yìí náà? Ó wá mú ọ̀rọ̀ ìtọ́, ẹ wo bó ṣe ṣe yàmàyàmá, ìtọ́ wọn bá Daddy Freeze sọ̀rọ̀, ó sọ Daddy Freeze di celebrity. Daddy Freeze tó jẹ́ pé owó ẹ̀ ló ń pàǹtí ẹ̀. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, àfi bí pọ́n fabẹ́rẹ́ gún. Ṣé lè láwọn èèyàn ló ń gbé àṣírí wọn fún? So ó ti mí pé gbogbo nǹkan, ó ti mí pé gbogbo nǹkan tí màá yín ṣe, ó ti mí pé gbogbo nǹkan tó ń sọ, advice tó wá ń fún yín lórí internet, make up story ló wá ń fún yín. Make up story ló wá ń fún yín. Ó parọ́ jù, YK múlẹ̀ ni. Go and look at his countenance when he was talking. Wọ́n ní ìyàwó Daddy Freeze Sẹ̀lẹ̀ ni. Bí àyẹ̀ máa ti ṣàlàyé fún Daddy Freeze pé kọ́ ló ń pa. Mi rí ibi tó ti ń ṣẹlẹ̀. Òní tó bá ti gbàdúrà fún wọn tán, wá ní kẹ́ lọ́wọ́ ẹ̀ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká kó èpò má lè ká mà o. Ṣọlá, padà lọ sí parish yẹn kó lọ wò dáadáa. Ṣé Sẹ̀lẹ̀ ni? The fact pọ́n wọ aṣọ funfun, ó lè má jẹ́ Sẹ̀lẹ̀ o. Tó bá yẹ pé ṣọ́ọ̀ṣì tí wọ́n lọ lọ ti ń ṣe, dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn kí gbogbo abẹ́ ẹ dá sí i. Ṣùgbọ́n failure to mention the church name, kò bá jẹ́ church tó ti lọ fún 30 years, ó yìí máa wà ń bẹ̀. Kétú máa gbé jáde fún wa. Kò jẹ́ ká call wọn out. But I know all what you said, Ṣọlá, it is lie from the pit of hell. All what you said in Daddy Freeze video was lies. Look at how you are shouting on top of your voice. Just because of some nǹkan tó mọ̀, you have a wife there, you have your children there, and you are spitting rubbish. Daddy ta leléyìí ná? Daddy ta leléyìí ná? Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ lè má fẹ́ gbọ́n àbùkù kanjọ́ yẹn o. Gbogbo churches ló ní lọ́wọ́ o. Kẹyà kọjú mọ́gbìn ìgbín ìsọnù tẹ̀ǹtà o. Ẹ má gbóṣì wá sí Celestial o. À ń ṣorí burúkú bẹ́ẹ̀ yẹn ń bẹ̀ o. À ń ṣorí burúkú bẹ́ẹ̀ yẹn ń bẹ̀ o. Kẹjẹ́ kó rí ìyá yín pé o. Tẹ ṣorí parasa.
Bí ìgbà tó bá gbágbá dé ojúkú black tó bá fẹ́ fi dín ẹja. Mo ń wo ṣe fún yín sì ni o, mo ń wo ṣe fún yín. Tẹ bá máa parọ́, kẹ mọ́ ṣọ́ọ̀ṣì tẹ máa parọ́ mọ́ next time. Tẹ bá tún dárúkọ Sẹ̀lẹ̀, tẹ bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ sọ̀rọ̀ Sẹ̀lẹ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ ní kẹ́ sọ. Tẹ bá tún dárúkọ Sẹ̀lẹ̀ pé Sẹ̀lẹ̀ pa tìtorí pé Sẹ̀lẹ̀ ò kì í sọ̀rọ̀, Sẹ̀lẹ̀ ò sọ̀rọ̀, ṣùgbọ́n Sẹ̀lẹ̀ láwọn ọmọ ọ̀tá kan á tì kábọ̀ ya yín lójú ni o. Kẹ má parọ́ òṣì, kẹ má kàn wá lábùkùn. Àwọn ọkùnrin míì sìn wọ́n wá máa wò pé ẹ mi lè fọmọ Sẹ̀lẹ̀, wọ́n ti sọ pé ọlọ́kọ̀ wọ́n bọ̀ wọ́n ń dì ṣe ṣí èrè ni. Ẹ̀mẹ́pọ̀ lè dọ̀lá kọ́mọ yín fẹ́ Sẹ̀lẹ̀ ni. You can even say it without even mentioning church, which I know he was lying. Èmi ò tiẹ̀ rí, àǹtí mi ló fi wọ̀n mí lánàá. Mo ní ẹ gbogbo eléyìí ti ṣẹlẹ̀ àná lèmi ṣẹ̀ṣẹ̀ rí. Bínú ṣe bí mi yẹn pé ah, ó máa gba nọ́mbà ẹ̀ lẹ́nìí. Nonsense and ingredients. Ẹ kóra yín sẹ́gbẹ̀jáwé. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ẹ bá mi porí yọmí.